Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 4 nínú oṣù kẹjọ ọdún yìí, the 4th of August 2026, ìní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló máa ṣe ìkéde pàtàkì wípé òun ti ṣe àfikún owó oṣù àwọn sójà orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, owó oṣù sójà tí ó máa kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà báyìí ó ní yóò jẹ́ bí 107,000 náírà, ìyẹn ₦187,000, ìní owó oṣù sójà tó kéré jù ní orílẹ̀-èdè Nàìjíríà ìní yóò máa gbà. Ẹ rántí wípé tẹ́lẹ̀, owó oṣù tí àwọn sójà tó kéré jù, ẹni tó ń gbowó jù nínú wọn tẹ́lẹ̀, 50,000 náírà ni. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lásìkò tó ṣẹ̀ṣẹ̀ gba ìjọba ẹ̀ náà, inú sì gbé owó oṣù náà tó sọ di ìlọ́po méjì, tó jẹ́ pé owó oṣù òṣìṣẹ́ tó kéré jù láàrin àwọn sójà ó ní 100,000 náírà, 100,000. Ṣùgbọ́n lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún ṣe bẹ́bẹ́ o. Ó wá kéde wípé láti ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ìyẹn the 1st of September 2026, ó ní owó oṣù sójà tó kéré jù yóò kúrò ní 100,000 náírà, 100,000, yóò sì bọ̀ sí 197,000 náírà, ₦187,000. Bẹ́ẹ̀ ìlú jẹ́ pé àwọn sójà orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wọn yóò fẹ́ tó 250,000, 250,000 military men, èdè wọn yóò jẹ àǹfààní tuntun yìí. Kí wá ṣe sójà tó kéré jù nìkan ìní owó oṣù wọn lọ sókè o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ kó dìímọ̀ pé àwọn sójà tí wọ́n bá kéré jù, tí ipò wọn wà láti personnel sí private personnel sí staff sergeant, ó ní ìlọ́po ìdá 2, ìdá 80, 80% increase, ìní kí wọ́n ṣe sí owó oṣù wọn. Ó ní àwọn abala kejì táwọn bá jẹ́ láti orí personnel dé warrant officer dé ipò colonel, ó ní ìlàjì owó tiwọn, ìyún 50%, iná kan fi kún owó oṣù wọn, nígbà táwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá yan àwọn àgbà sójà tí àwọn jẹ́ senior officers, láti orí colonel lọ sí brigadier general, lọ sí major general àti lieutenant general àti general, tó jẹ́ pé owó oṣù tiwọn, ó ní kí wọ́n ṣe kí wọ́n fi ìdá 30, 30%, kan fi kún un. Ṣá o, àṣírí ìdí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbogbo Tinubu ṣe léyìí, ó ní láti jẹ́ ìwúrí fún àwọn ológun láti lè kojú àwọn afẹ̀míṣòfò tó ń da Nàìjíríà láàmú. Bẹ́ẹ̀ la tún gbọ́ pé Tinubu ó ṣe eléyìí láti jẹ́ kí àwọn ológun kí wọ́n má bàa ronú lórí ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ ẹ̀, nítorí pé ó mọ̀ pé bówó oṣù ológun bá kéré jù, tí ìnira mú àwọn sójà kéékèèké, wọ́n lè ronú láti dìtẹ̀ gbàjọba. Nǹkan méjèèjì la sì gbọ́ pé ó jẹ́ kí Tinubu kó ronú, tó sì jẹ́ àṣírí tó wà lẹ́yìn ìdí tí ó fi ṣe àfikún fún.